Wa tí wọ́n rán wa, àwọn abẹ́lọ́ fún wọn, bàbá tó sẹ́wọ̀n kù títí di wòye pẹ̀lú àlàáfíà tó bá rí bàbá ní sí bí ìgbà tó ń dàbí ọmọ 30, 40 years. Kò tẹ̀sí tó fà á, ìmánu billah, ìjẹyìn ogbó. Bákan náà, òun ni Muhammad Rasulillah, nífẹ̀ẹ́ Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta, tilawatul Qur'an, máa ká Qur'an ní gbogbo ìgbà. Ẹlẹ́ẹ̀kẹrin, al-ihsan ila nas, máa ṣe fáwọn èèyàn tó máa fàdúrà ránṣẹ́ lọ́tún lọ́sì. Ẹlẹ́ẹ̀kẹló? Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni máa ṣẹ̀tọ́ fún ní wá fẹ́lẹ́yìn dáwùlẹ̀ fúkú. Nínú àwọn tí a ti ṣe kọjá, asbábù tó lọ ọmọ ní máa jẹ́ Kẹ́mi ogun. Àkọ́kọ́ mbẹ̀, yàtọ̀ fún márùn-ún tó mọ̀ kà yìí, ní wọ́n bá sọ àwọn alùlà, qillatul kalam wa qillatul ta'am wa qillatul manam wa tahammul al-adha anil anam. Nínú àwọn olè Ọlọ́run ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí máa jẹ́ Kẹ́mi ogun, àti máa jẹ́ kí ẹni mọ́tàbà dáadáa lọ́dọ̀ Ọlọ́run àti dáadáa lọ́dọ̀ àwọn ẹ̀dẹ́ èèyàn náà. Ìsìn ni wọ́n sọ fún wa pé inshallah bàbá ti 90 years báyìí lẹ́yìn níta wà yìí. Gbogbo kí ló lè fà á? Ètò Ọlọ́run ni o, ètò Ọlọ́run ni. Àmọ́ yóò ní sábàbí. Àwọn táwa jòkó ní pẹ̀lú àwọn àrùwá hostel Nurul Islam táwọn fúnra ní ìdánilẹ́kọ̀ọ́ wọn lẹ́rọ ọlọ́pàá wa tó mi létí bẹ́ẹ̀. Àwọn gbọ́dọ̀ dìde bẹ́ẹ̀ kí wọ́n ṣàdúrà fún bàbá tí ń ṣàdúrà fáwa náà. Wọ́n fi mọ orin hàn Ọlọ́run, Ọlọ́run ṣe tó ṣe àwọn àgbà yìí fún wa. Ìpé bàbá sì jẹ́ alùtasawuf, jẹ́ ayé àlọ́sọ́dọ̀ wọn, wọ́n ta gbọ́ lẹ́nu wọn náà ìpé ní asbábí tó lè ọmọ tí yẹn sì fi jẹ́ ní Ọlọ́run. Àkọ́kọ́ bẹ̀ ni ìlà tó fà á. Kí ẹ má fún jẹ síra ẹ̀ léṣe, tó dí wọn jẹ tí ọmọ jẹ. Àjẹpá fún àjẹpárí ní máa kárùn kárùn sí yàrá tí ọwà mú ẹ̀mí kúrú. Àjẹranko làwọn máa fi àwọn Ọlọ́run fi máa gbààwẹ̀ púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, illatul kalam, ọ̀rọ̀ máa pọ̀ jù, ọ̀rọ̀ sísọ. Ní àwọn sọ̀rọ̀ púpọ̀, yóò sì sọ, yóò sì wí, yóò sì àgbàlagbà, yóò sọ ọmọdé, yóò sì bí yóò sẹlọ̀ bí àsọjù ní ìfà ìní kúkúrú. Ní wọ́n bá sọ̀rọ̀ ságbàlagbà tó àsọmọ rẹ lọ́sọ̀. Ó dàbí òwí jákè tó bá ti bà á nínú jẹ́, yóò fà Kẹ́mi kúrú lógìkì. Illatul kalam, ọ̀rọ̀ ọmọ níwọ̀n. Ẹlẹ́kẹta, illatul manam, oorun ọ̀gbọ́dọ̀ pọ̀jù. Oorun àsùn yìí máa fa ẹ̀mí kúkúrú. Ẹ máa ń sùn púpọ̀, pàápàá ẹ̀jẹ̀ àtomi tí ń bẹ́nu ara tó ń tó yóò dàrú mọ́ra wọn. Illatul kalam, illatul manam. Oorun káwí náà ó pín sí méjì. Oorun àkọ́kọ́ lóorun mùsùn. Oorun kejì náà lóorun ọkùnrin sóbìnrin. Wọn ọkọ láya, òun náà gbọ́dọ̀ pọ̀ jù. Wọ́n ní lónìí, ẹ̀sùnmọ́ra yín lọ́la, ẹ̀sùnmọ́ra yín lójoojúmọ́, àbí níjọ́ kan ṣoṣo, sí láàárọ̀, sí lọ́sàn-án, sí lálẹ́. Ma'ul hayat, omi tí a fi ń sẹ̀mí, màníyù rọ́ọ̀kù fil arham. Ìfásímà ní yàkà, innahu ma'ul hayat, rọ́ọ̀kù fil arham. Ìfásímà ní yàkà, innahu ma'ul hayat, rọ́ọ̀kù fil arham. Ma'ul hayat, rọ́ọ̀kù fil arham. Ìfásímà ní yàkà sọ àtọ̀ rẹ̀, innahu àtọ̀tọ̀rí ẹ̀ ma'ul hayat, òun lómi tó fi sí láì, rọ́ọ̀kù fil arham, dáadáa sínú àpòkùkẹ́ obìnrin ní bímọ. Tó bá ti dàá tó, ẹ lọ́rùn rẹ̀ ó fi máa jò, ọ̀rùn rẹ̀ ó jò, ọ̀rùn rẹ̀ ó jò àrí pẹlẹbẹ. Àmọ́ tó bá kọ́ ń sọ lò, illatul kalam, illatul manam, illatul ta'am, ó jẹ́ mẹ́ta bá. Ní àbá fojú wọn sí, àdísì tó jẹ́rìí ẹ̀mbẹ́ o, ayàtà tó jẹ́rìí ẹ̀mbẹ́. Olúwọ́sọ̀rọ̀ bó wà látúnṣe ìfú, Ẹ jẹ́ ẹmu, ẹ mọ́sàsì ìtọ̀ àrùn. Ìnáwó láyé pẹ̀lú mùsùlùmí. Táwẹ̀ lásán fún bàbá wa ní ṣé ọ̀rọ̀ mi ọ̀rọ̀ ní àkàní àbá ìsùn. Wọ́n ti ṣe ń gbà tán bẹ lọ́dọ̀ ǹde. Ọlọ́run tó gbé gíga dé. Gbàtọ́ tó ń bẹ lábẹ́ àwọn àgbàlagbà tó ń jà fún àwọn tó ń lákà bí alúwà. Ó tó wá di káwọn àwọn àdínkù àgbà. Ìdánwò lásọ ni táwọn bẹ lọ́mọ kí wú ọmọ ọ̀dọ̀. Àbí àdánwò gbàtà wọn náà ń di àbábọ̀. Àbámiwò nígbà wọn dàgbà tán. Gbogbo nǹkan wọ̀nyí Ọlọ́run tó ṣàánú wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, òní tahammul al-adha anil anam. Èyí gbọ́? Ilé àkọ́kọ́, illatu ta'am. Èyí gbọ́? Ẹlẹ́ẹ̀kejì, illatu kalam. Ẹlẹ́ẹ̀kejì. Ilé alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin. Tahammul al-adha anil anam. Tahammul al-adha. Èyí gbọ́? Tahammul al-adha. Ó tóbi o. Ó tóbi o. Tahammul al-adha. Gbé ìṣòro mọ́ra. Àdá ẹ̀gbin ìmọ̀ra anil anam. Gbogbo ọ̀nà tó bá gbà wá látọ̀dọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run. Ọgbọ́n kó sẹ́fẹ́ kọ̀kọ́, orí kó sẹ́fẹ́ kó rí, ọmọ kó sẹ́fẹ́ kó ọmọ. Tahammul al-adha. Ẹ̀yin ọmọ tẹ́ máa kọ̀ọ̀kan. Wọ́n á sọ̀rọ̀ ọmọ sí 90 years. Ẹ má lè kọ̀ọ̀kan ọ̀dà ẹ̀fí lálùbáríkà ní láàrin ìṣẹ́jú mélòó. Mọ̀lánà Muhammad Sheikh Muhammad Rabi Adébáyọ̀ Abdulmalik Sheikh Muhammad Rabi Adébáyọ̀ Abdulmalik. Ebi wọ́n Sheikh Muhammad Rabi Adébáyọ̀ Abdulmalik ọjọ́ mi ogun. Tahammul al-adha anil anam. Àwọn anáà fi gbogbo fi gbọ̀gá. Àwọn wòlíì fi ní dárájà púpọ̀ fún sí àsìkiri púpọ̀ mọ́. Àsìkiri púpọ̀ sí sàsínú náà. Wọ́n sì ìwé sínú náà. Wọ́n sì lè kí ó síbẹ̀. Bàbá fa iná sínú náà, wọ́n fa omi síbẹ̀ tó wọn. Ẹgbọ́n tóbi. Wọ́n kí ni wọ́n ṣe sínú rẹ̀? Ṣiṣẹ́ bí rẹ̀? Ọlọ́jà bí àwọn ogun o. Bàbá ṣe sílẹ̀ afá wọn, wọn afá wọn pọ̀. Nítorí kálẹ̀ ta púpọ̀ ní bàbá wa lóṣù. Àtàwọn tó ti ṣáájú. Wọ́n ṣe dáadáa sí gbogbo lékè ńlá ńlá káàkiri, ìfẹ́ kan bàjẹ́. Wọ́n bá rí ọmọ alágbàsí bàbá kó máa. Bẹ́ẹ̀ tàdàbíyà, bẹ́ẹ̀ làwọn lékè mìíràn. Inú àgbà tí kálukú ọmọ tó kà lódò. Bàṣẹ ọ̀rọ̀ mi jẹ́ kan bẹ́ẹ̀. Ọlọ́mọ ti gbà lọ́wọ́ wa. Lọ́lá ilaha illallah. Lọ́lá Muhammad Rasulullah. Lọ́lá sallallahu alaihi wasallam. Suratul Hajj. Ẹ̀fọn ọ̀kọ́lọ́ lónìí ẹ̀mí kí gbogbo ìta kalẹ̀ kan ní wàsáìlú ni o. Nígbà kan tá a pè ní al-hikma. Wọ́n kọ́ síbẹ̀ pé wàsáìlú al-umran bí orin méjì mélòó kan. Àmọ́ Al-Qur'an sọ fún Suratul Hajj pé ya ayyuhan nas, a'udhu billahi minash shaitanir rajim. In kuntum fi raybin minal ba'thi fa inna khalaqnakum min turabin thumma min nutfatin thumma min 'alaqatin thumma min mudghatin mukhallaqatin wa ghayri mukhallaqatin linubayyina lakum wa nuqirru fil arhami ma nasha'u ila ajalin musamma. ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج. ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير. Olúwa ní
يا أيها الناس
gbogbo ẹ̀yin èèyàn pátá,
إن كنتم في ريب من البعث
ẹ bá ń bẹnu dáwọ́tì pé sọ́nà ògbé àjẹ́ àbí onígbò àjẹ́.
فإنا خلقناكم من تراب
Wọ́n lè mímọ́ dáyé láti inú yẹ̀pẹ̀.
ثم من نطفة
Ìdáni láti yẹ̀pẹ̀ Ádámù ní nìkan náà. Mo nìkan náà ní láti inú yẹ̀pẹ̀. Àmọ́ àwa àtà jẹ́ tawru thani, tawru awwal min khalqi al-bashariyya min at-turab. Wa tawru thani min alaqati. Òun ni tíyàwó ọmọ Nábì Ádámù àti ìyàwó.
ثم من علقة.
Èyí tó wá tó jẹ́ tóòrù tí tó ń bẹnu tóòrù sáání, òun ni láti inú ẹ̀jẹ̀ kíkì.
ثم من مدغة
Nínú tóòrù sáání ni mọ̀dìgátì bá ṣe ẹran èyí tí ó ti di ẹran láti inú àtọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
وغير معلقة.
Mọ̀hálákà tí wọ́n kí mọ̀hálákà mọ̀hálákà èyí tá fi tẹ́tẹ́ yẹ wọ́n kí mọ̀hálákà àti ẹ̀ní fi tẹ́tẹ́ yẹ tí wọ́n jẹ́ ibi ibi ni mọ̀hálákà kí mọ̀hálákà ni ẹ ire ni mọ̀hálákà kí mọ̀hálákà ni ibi alọ́ fọ̀dà tó ẹ̀jẹ̀.
لتبين
Ìtura yìí na nínú bá yìí na lákùn káwọ Ọlọ́run lè ṣàlàyé fún yín.
في الأرحام كيف نشاء.
Báyìí na làkún wa nù kírò fi lára mi. Àwa làwa wípé kí alẹ̀ àti àtọ̀ tó bọ́ sínú alẹ̀ tó bọ́ sínú rahim, láti inú rahim bọ́ sínú màṣímà tí ń dọmọ tó gbé ọmọ dání. Àwa láwa ya fọ́tò ẹ̀ síbẹ̀ tí ó fi dúró tó ní padà mọ́.
إلى أجل مسمى.
Ọkùnrin àti obìnrin bá sì pọ̀ bí jẹ́ tí mú fìdá tí ṣe pọ̀ tára ọkùnrin yá tára obìnrin yá dídà tọkùnrin bá dà yàrá tó mẹ́fẹ́ ní sùlùmí ọkùnrin nù wọ́n tààrà ibi obìnrin gbáyà tọwọ́ pàdé sójú alẹ́ obìnrin tí síjú tí ń pajúdé tọ́ba ti wọlé sínú màṣímà lọ́hùn-ún tá a mọ̀ sí ibi tí máa dọ́mọ máa dúró sí ló ń pè ní màṣímà. Àwọn Ọlọ́run lákùnrin kírù láti kó dúró síbẹ̀ kò ní dà padà. Èyí tó bá dà padà ni wọ́n ní ẹ̀dá ń dà láàmú ó ti tún dà padà. Ẹ̀dà ọ̀rọ̀ àtẹ̀dà bú tí ọba ti kàn án yóò dọ́mọ yóò dẹ̀dá máa ń ṣá o èyí tá a bá fẹ́.
إلى أجل مسمى.
Adájọ́ sínú ya ìgbà tó bá wà oṣù 7, oṣù 8, oṣù 9, ọdún kan jù bẹ́ẹ̀ lọ́kàn tó bí lọ́wọ́.
ثم نخرجكم طفلا.
Àwọn agbèjáde lọ́mọ tuntun wọn ni àbímọ òtún fúlù o ìfúlànà náà ń pè tó fúlù ọmọ kékeré tí ó ti lóko báríkà wọ́n sì bẹ́ẹ̀ jọkọ̀ fún bàbá sọ̀rọ̀.
ثم لتبين
Ìdábòlògbò aṣọ dàkọ̀ àwọn àmà sọ títí tó fi dàgbà ẹ̀rí ìdábòlògbò aṣọ dàkọ̀ lọ́sọ̀rọ̀ fún bàbá ní 90 years bá wa sábà bá kiri mẹ́wàá pẹ̀lú kó láni àfìláni àgbẹ̀lú wàhálà yìí ẹgbọ́n tó bí o bá fi wá gbàgbà tí wọ́n dàdé ẹ̀rí ẹlòmíì 20 ní yòókù láyé, 30 yòókù láyé, 40 yòókù láyé.
الله أكبر.
Ẹlòmíì ṣe nǹkan lómi orí kankan ṣe ẹlòmíì nǹkan ló ṣe nǹkan ṣe bàbá bàbá náà ṣe nǹkan.
الحمد لله.
Tábìlógún aṣọ́dọ̀kùn minkum man yutawaffa ẹlòmíì kékeré ní ojú kú minkum man yuraddu ila ẹni sọ ẹlòmíì ó sì dàgbà yóò di arúgbó kẹ̀jẹ́ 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 kẹ̀jẹ́.
الأمور.
Bàbá tó darúgbó, bàbá tó kẹsì yóò wá di arúgbó kẹ̀jẹ́ kẹ̀jẹ́. Abẹ́rẹ́ lọ́njẹ́ bàbá arúgbó kẹ̀jẹ́ kẹ̀jẹ́ o ètò àdúrà wà sọ̀rọ̀. Lẹ́kẹ́ ilá ya alámọ̀ mi ń bá di ilé mi ń ṣe á adẹ́lómi lágbà kọ́kọ́ mọ̀ tó ti mọ̀ tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n gbà àwọn ẹni Ọlọ́run ní kàkà ìwọ̀n ìparẹ́ lọ́dọ̀ sí ọ̀rọ̀ ọdún mọ̀ kọ́ ike lọ, mọ̀ sàṣìkì lọ, bí wọn fẹ́ tí wọn dì ní wọn pa. Àmọ́ ní tukù lára wọn, tí wọ́n gbà wọn yà wá kí wọ́n dùn ní ẹ̀wá tó nọmọ kí sí bàbá wọn hàn. Ẹ̀ gbọ́dọ̀ tóbi.
الله أكبر.
Agbádá dànù agbẹ̀sìnú gbàgbẹ̀rẹ̀ Ọlọ́run. Lórí bá dàgbà ní akáyọ̀ máa lọ. Mo gbàgbé nǹkan nílé dídé, nílé jòkó mọ́, nílé dáǹkà sí mọ́. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات. Wọ́n hàn lára bàbá sọ̀rọ̀ ẹgbẹ́. Àwọn àgbààgbà bẹ́ẹ̀ tó tó kúrẹ́ mọ́jọ wọn rákùnrin síbò. Wọ́n tọ́lá láàárọ̀ mi dáta. Ẹ bá rí pé ilẹ̀ yóò di nǹkan tí ọ̀rọ̀ kọjọ tí ó ti gbẹ tí ó ti wá ní burúkú. Ìyẹn ni pé wọ́n Ọlọ́run kò láàrin ìsìtàhárà ló ló ń bẹ̀ wọ́n. Bàbá pè ní bàbá pè màjásí. Ìsìtàhárà ló gbé tán. Tàrà àrùtà wà wà rí ilẹ̀ ẹlẹ́yẹ pé ẹ̀dẹ́ ìyá àmì dàda. Yóò dẹni tí ọkà kọ̀tọ̀ kájì. Fàyídá anzalna alayha al-ma'a abáròjò sórí ilẹ̀ ihtazzat yóò para gírígírí. Wa rabat yóò tún súnra. Anbatat min kulli zawjin bahij. Ní ọba tó máa hurú pèmí ìyẹn ni pé wá dé ìgbà ẹ̀rùn. Lọ́dígbà tó tó bá dá ẹ̀rùn tóorùn pọ̀ ilẹ̀ ọkàtì ní hurú gbìngbà náà. Tí ẹ bá ti ń di ọmọ iye ọdún yìí yóò máa káàtì gbàgbé nǹkan. Àti ríran rí nǹkan yóò máa di pé kó lógo. Àti rìn yóò máa lọ̀pá. Ẹni ó dàgbà yàtọ̀ fásídẹ̀ǹtì. Àgbà náà máa ń sọ yẹn di asọ́nidógó. Ẹ̀rí. Àmọ́ wọn bá ṣe tán tí ó ṣàánú ẹ̀ anzalna alayha al-ma'a. Wọ́n bá tún fẹ́ àánú ẹ̀ sí gbàdúrà bá tún dé látọ̀dọ̀ Ọlọ́run ìtẹ́sà tí ó tún gbára nù. Ọ̀rọ̀ bá ti yọba tún tó mọ́ra wọn dáadáa. Àwọn bàtà tí mi ń lè sọ́ọ́ jù báyìí yóò máa gbé kí máa jáde. Aka ìtò gbà tó ti fẹ́ sọnù tẹ́lẹ̀ yóò tún tají padà. Fáwọn ẹni Ọlọ́run ni o. Ẹ̀rí bá bàbá bàbá nílẹ̀ bàtà ta. Lóde tí bàbá ń lọ sí. Lọ́rọ̀ tí bàbá ń dá sí.
Záwíyà, síkìrì, wàzífà àti làwázì ọ̀rá bọ́sí kíláàsì wọn kọ́ mú kí wọ́n bọ́sí wáàsí wọ́n sí wáàsí tó kù tí wọ́n ṣe. Ẹ lọ́jọ́ kí ọ̀tún ọ̀tún fi ń dé ara bàbá. Afáyà yìí náà bẹ́ lọ́hùn. ذلك بأن الله هو يحيي الموت هو الحق. Nítorí ọ̀pọ̀lọpọ̀ lọ́bọ̀ òdodo tí parọ́.
وإنه
أنه يحيي الموتى. Ó sì máa ń jí tó bá kú ara. Ó ti kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sí bàbá ti dàbí ẹni tó wọ́n sí tẹ́lẹ̀ ní. Àwọn ìgbà tí wọ́n fi gbélé gbà kan. Ṣe bàbá ṣe bàbá òun ọ̀la láfẹ́ o. Yòòyí mọ̀ ọ̀tẹ́ Ọlọ́run tó yí ara wọn padà. Ó yí ọpọlọ, ó yí egun, ó yí ẹ̀jẹ̀, ó yí omi, ó yí iṣan. Bàbá tó wọ́n fẹ́ dáadáa. Annahu
على كل شيء قدير.
Annahu ala kulli shay'in qadir. Àsìkò sí tọ́lọ̀ ìgbà tó ṣe yà dúpẹ́ o.